Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹwà Èdè Yorùbá. Orúkọ mi ni Olùkọ́ Michael Adé Ọmọlóyèdé. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fìbà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè, ọlá bàbá tí mọ́mọ́ mi yan jọ̀jọ́ àgbò tí mágbò mi níyì, ọlá àbàtà tí mọ́dò mi ṣàn. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ ẹ mú wa wà láyé láàyè rere. Lónìí, òwe tá a fẹ́ gbéyẹ̀wò ó sọ wípé a kì í ru ẹran erin sórí ká tún máa fi ẹsẹ̀ hú ihò ìrẹ̀ nílẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ ru ẹran erin. Ẹ mọ bí ẹran erin ṣe tóbi tó tí àwọn eléyìnbó ń pè ní elephant, kó èèyàn gbé sórí gàgàgà kó tún wá máa fi ẹsẹ̀ hú ihò ìrẹ̀, kíríkẹ́ẹ̀tì ń làwọn eléyìnbó pè é, kó wá máa fẹsẹ̀ hú nílẹ̀. Ẹ rí i pé ó ti ń kọjá àyè rẹ̀. A kì í gbé nǹkan tó tóbi lọ́wọ́ ká tún máa fẹjú mọ́ kékeré tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì. Ohun tí òwe yẹn túmọ̀ sí nìyẹn. A kì í ru ẹran erin sórí ká tún máa fi ẹsẹ̀ hú ihò ìrẹ̀ nílẹ̀. Ẹnikẹ́ni tó bá ti ní nǹkan tirẹ̀, ẹ jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn, ká má hanjú mọ́ ẹni tí ò ní tó wa. Kẹ́ni náà tiẹ̀ ní tó wa, ìwọ̀nba tó o ní, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn, ká má ṣe ojú kòkòrò ohun tẹlòmíì. A ò ní rí jù báyìí lọ lónìí lórí Ẹwà Èdè Yorùbá. A kì í ru ẹran erin sórí ká tún máa fi ẹsẹ̀ hú ihò rẹ̀ nílẹ̀. A tún máa pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.